Ẹ̀yin èèyàn wa, ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣàlàáfíà lẹ́wà, ṣe dáadáa ni mo bá yín. Ẹ kúkú dìmọ̀ wá lórí ètò wa níbí wípé lójoojúmọ́ la ó máa fún yín ní ìròyìn nípa àwọn Yorùbá actors àti àwọn Yorùbá actress wa lọ́lọ́kan-ò-jọ̀kan. Lẹ́nìí, aproko tí a tún gbé wá fún yín lénìí, news tí a tún gbé wá, wàhálà tí ó tún ṣẹlẹ̀ lẹ́ẹ̀rin Lizzy Anjorin àti arákùnrin kan tí ó jẹ́ colleague Lizzy Anjorin tí a pe orúkọ rẹ̀ ní Portable, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tún mọ̀ sí Harijan. Harijan ni àwọn èèyàn kan ń pè, àwọn kan tún pè ní Portable. Ẹ̀yin èèyàn wa, wàhálà ńlá ló ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀rin àwọn méjèèjì yìí, àwọn colleague méjèèjì yìí, tó tiẹ̀ tún jẹ́ pé arákùnrin Portable yìí, ó tún lọ release album fún Lizzy Anjorin, ó lọ release orin fún Lizzy Anjorin níbi tó ti ń pè ní wèrè, tí ó ń pè ní orúkọ oríṣiríṣi, tó ní kí wọ́n bu Lizzy so. Ẹ̀yin èèyàn wa, wàhálà ńlá ló ń ṣẹlẹ̀ yìí. Ẹ máa bá wa kálọ lórí ètò wa níbí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ. A ó máa tẹ̀síwájú nínú bí ọ̀rọ̀ yìí bí ó ṣe ṣẹlẹ̀ o. Portable ló kọ́kọ́ wá fún Lizzy Anjorin. Ó sọ̀rọ̀ wípé kí nìdí tí Lizzy Anjorin tí ó fi ń lé Ìyábọ̀ Òjó kiri. Ó ní wípé Ìyábọ̀ Òjó ó ti wà establish ju Lizzy Anjorin lọ. Ó ṣàsọ oríṣiríṣi ọ̀rọ̀. Níbẹ̀ ni Lizzy Anjorin náà, òun náà ti jáde ò, tí òun náà wá bú arákùnrin Portable yìí. Ṣùgbọ́n nínú fídíò míì tí arákùnrin Portable yìí náà tún ṣe fún Lizzy, ó fi hàn gàdàgbà pé ní ìgbà kan rí, ó ní wípé Lizzy Anjorin wípé ó yá mọ́tò wá sí location ni. Ó ní location ọ̀hún ni èèyàn tó ní mọ́tò tí wàá bínú gba mọ́tò rẹ̀. Ó ní fake life ní Lizzy Anjorin gbé. Ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sí Lizzy Anjorin. Ó tú àwọn àṣírí kankan tí a ò mọ̀ nígbà tí Lizzy Anjorin náà tí òun náà ṣẹ̀ ń bọ̀. Ó sọ̀rọ̀ púpọ̀. Lizzy Anjorin náà, òun náà tún padà jáde náà wá sọ̀rọ̀. Òun náà tún sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ṣùgbọ́n take tèmi nìyí nínú gbogbo ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ yìí, nínú gbogbo awuyewuye tó ń ṣẹlẹ̀ yìí, take mi ni wípé kí ni wọ́n fi ìjà ṣe, kí là ń fi wàhálà ṣe nínú ayé? Ìrẹ́pọ̀ ló yẹ kí a máa gbé pẹ̀lú ara wa. Kò tiẹ̀ tún yẹ, kó tiẹ̀ tún jẹ́ pé lẹ́ẹ̀rin colleague ní ìjà yìí yóò tún ṣe pọ̀ tó báyìí. Ẹ̀yin èèyàn wa, ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rèé nípa Lizzy Anjorin àti arákùnrin tí a mọ̀ sí Harijan, tí gbogbo èèyàn tún mọ̀ sí Portable. A kò ní rí jù báyìí lọ. Ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rèé. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. A kò ní rí jù báyìí lọ. Ìròyìn gbogbo ọmọ àrílẹ̀ kan sí. Ó dìgbà.